نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان والأخوات، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọkọ̀ ọba àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ kan Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tíra tí a ń kà fúnra wa ó ní Tahdhibu Tashil al-Aqida al-Islamiyya tí a kọ́ wa Abdullahi bin Abdul Aziz al-Jabrain hafizahullahu ta'ala. Agbára tí a dé òun náà ní nawaqidu tawhid, àwọn nǹkan tó lè ba tawhid jẹ́ nǹkan mẹ́ta náà ní nípìnlẹ̀: ash-shirkul akbar wal-kufrul akbar wan-nifaqul i'tiqadi. Àti ṣàlàyé ṣíríkù àtàwọn ọ̀ràn ẹ̀ àtàwọn àpèjúwe rẹ̀ abẹ́ kúfùrù láwà. Àwọn ọ̀nà tí àbíkáwọ́ sí àwọn ará kúfùrù àwọn náà pọ̀ díẹ̀ nínú rẹ̀: kúfùrù inkar wa takdhib, èyàn lè di gègèrè torí pé ẹ̀ka kúfùrù hàn àbí hadith. Ẹlẹ́ẹ̀kejì, kúfùrù shak wa dhann, àwọn tó bá jẹ́ ìpìlẹ̀ nínú ẹ̀sìn kí ẹ máa dá òfẹ́ ìsọ̀nà ti wà sáàtù wá ní ti wà òkè sọ̀rọ̀ náà sí ni. Mo rò pé tí a ti di àyíká náà àti kúfùrù imtina wal istikbar, èyàn lè di gèfèrí tó yẹ kọ́tọ́ lọ́n látara pé èyàn jọ rẹ̀ lójú ló fi kọ́tọ́ lọ́n, kéèyàn rí rẹ̀ nítorí ẹ̀kọ́ wọn wá sọ̀rọ̀ ní ó ṣe kó wọn á ṣe tó gbórí rẹ̀, kíyàn wọ́n pé ní àtibá kírun jàmá láàrin àwọn ilé tí máa kírun kò sì jẹ́ bẹ́ẹ̀, àwọn ilé ìkúkúrú ni. Ẹlẹ́ẹ̀kẹrin ló kù, kúkúrú sábì wọlé istihza, èèyàn lè di kèfèrí nítorí pé èèyàn bú Ọlọ́run àbí kí èèyàn máa fi Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Bàbá lè yàn bú Ọlọ́run àbí yàn fọlọ́run bá fi yẹ̀yẹ́, àwọn nǹkan tó rọ̀pọ̀ máa ń pọ̀ tẹ́ pé bí ẹ bá ti ń bú nǹkan Ọlọ́run ẹ ti ń bú, bẹ́ẹ̀ bá ti ń fi nǹkan yẹn sí yẹ̀yẹ́ Ọlọ́run ẹ ti yẹ̀yẹ́. A máa kó sí abẹ́ pé sábìláhi Wal istihza'i bi. A máa tún sí pé ẹni yẹn ń bú Ọlọ́run, ẹni tó fọlọ́n ṣe yẹ. Wa huwa an yastahzi'a al-muslim aw yusabba shay'an min dinillahi ta'ala. Tọ́mọlẹ́ yẹn ń bú Ọlọ́run àbí yẹn ń fọlọ́run sí yẹ̀yẹ́, ìtumọ̀ rẹ̀ ni pé ẹnìkan kárí nìkan tó jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ yìí kan kékeré. Gbogbo tá à ń sọ láti jó ní yìí, kò sí tó kan gègé kò kán gbòdèrí jẹ́ ti tó. Àwa tá a jẹ́ mùsùlùmí là ń bá wí. Bí mùsùlùmí wa dán kan wò nínú àwọn kan yìí, òun náà ti jọ àwọn gègé nù, kò sí yàtọ̀ nù wọn. Gègé 20 ọdún, gègé 30 ọdún, gègé 1000 years, àtẹ́tọ́ di gègé láàrin ọjọ́ kan. Alukófòrò kòfò tó di gègé náà, ó ti di ẹni tẹ́ bí wọ́n bí sínú gègé, ó sì lọ́gọ́rùn ọdún lérí ẹ̀. Òun wá ń bá sílámù ọtẹ ẹ bọ̀, ó sọ ọgọ́rùn ọdún ní ọtí ó kú ló di gègé. Ó gègé wọ́n ti ó ti wà yí pọ̀ nítorí pé alukófòrò wà ṣíríkù tùbí tul àmẹ́, nítorí pé ṣíríkù àti kúfúrú wọ́n máa ń ba iṣẹ́ jẹ́ ni. So kankan náà òun ò níṣẹ́ dáadáa tó báyìí, òun ò ní láti jọ yìí. Èyí tí wọ́n lọ́dún wá ṣe láàrin 100 ọdún ni, nígbà tó ọdún kúfúrú ni kò bẹ́ẹ̀ bàjẹ́, the same thing náà ni. Ó dàgbẹ́ bẹ́ẹ̀ tó lọ skul, ẹ tó lọ skul, ọdún 4 tó yẹ kó lò, ó sì lò. The last paper tí ó wá ṣe lẹ́yìn ọdún 4 ni, the last paper tí ó lè fi jáde, ó wá ṣe nǹkan kan nínú kan tó wọ́n ti lé yẹn kó skul, wọ́n á lé kó ẹgbẹ́ máa ń ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ láàbí wọ́n á lé irú ẹni òní kó máa sọ fún wa pé èmi náà ti lọ kú tó lọ kú pẹ̀lú ẹni tí ò lọ yunifásitì. Bákan náà méjì ní àbẹ́kọ́ ẹ́ bákan náà ni ọ̀ lè rí sàkéèkì kan pìrìsẹ́ǹtì pé sàkéèkì nílé gẹ́gẹ́ bí ẹni tí òun náà lọ kò sí kan pìrìsẹ́ǹtì. Àyájọ́ àfọmọ́ tó fọ́ọ̀mù mẹ́gbàá ló kù, ó lè jẹ́ yunifásitì yẹn, ó lè jẹ́ another university, àfi tí wọ́n ló bá tún rìn ní òun Islam ẹ̀ ló kù. Tọ́ba wá rí inú rẹ̀, gbogbo ṣẹ́ta lọ́wọ́ bàjẹ́ òní ọlọ́run máa padà fún ọ. Tọ́ba ní èèyàn bú Ọlọ́run àbúkọ Ọlọ́run ti yẹ òun ní pẹ́pẹ́ tó jẹ́ mùsùlùmí kó fi kankan sí yẹ̀yẹ́ min dinillah nínú ẹ̀sìn Ọlọ́run. Pàtàkì ní yìí o, inú ẹ̀sìn ló wà, ara ẹ̀sìn ni. Àbí kó bù kankan min dinillah nínú ẹ̀sìn Ọlọ́run, pàtàkì ní inú ẹ̀sìn Ọlọ́run ló wà. Mimma huwa ma'lum mina ad-din bid-darura. Kìí ṣe gbogbo tó bá jẹ́ ẹ̀sìn Ọlọ́run o, kìí ṣe gbogbo tó bá jẹ́ ẹ̀sìn Ọlọ́run ló fàbù kan àbí ló bú. Àwọn nǹkan tó jẹ́ pé kọ́tà bí ẹ bá ṣe ìwọ ní Ìsìlámù lónìí yóò gbé kiri yàrá ẹ̀sìn ni. Àbẹ́ ẹ̀kọ́ tẹ́ bí ẹ bá ṣe kọ́lẹ̀ tí ẹ ṣe mùsùlùmí, ó mọ̀ pé nǹkan yìí ara kí ni, ara ẹ̀sìn ni. Káwá rí mùsùlùmí kó máa bú nǹkan yẹn àbí kó fi nǹkan fi yẹ̀yẹ́, kúfúrú ni. Kò sí ẹni tí ó jẹ́ mùsùlùmí lónìí, kọ́lẹ̀ bí èyí bá ṣe mùsùlùmí, ó mọ̀ pé ìjáàbù nígbà ọmọ rẹ̀ bá lò jáàbù wálé, yóò ní kí ló fi ọ, yóò lọ di mùsùlùmí. Àbí ẹ̀kọ́ ẹni tí èsè mùsùlùmí, ó mọ̀ pé ìjáàbù min zahari di lára àwọn àti àwọn àmì ẹ̀sìn ní kọ́tọ́kọ́ pàtàkì kéèyàn máa burú nǹkan bẹ́ẹ̀. Àwọn tẹ́tẹ́ lẹ́nu nígbà wíwá bá ṣe mùsùlùmí náà kí ní àkí yàrá àsìlámù ló wà, bí kéèyàn bú Kùránì, bí kéèyàn máa fi Kùránì sí ẹ̀yẹ àti bẹ́ẹ̀ lọ. Aw mimma yu'lam náà, aw mimma ya'lam huwa annahu min ad-din. Àbí gẹ́gẹ́ bí ẹni yẹn gẹ́gẹ́ fún ara rẹ̀, ó máa pè kàn yàrá ẹ̀sìn ni. Gbàmí wà èyí náà pé kiri yàrá ẹ̀sìn ni. Ṣé pé àwọn majority lè máma, ìfẹ́ tí èsì òsì lè máma, but òun gángan fún ara rẹ̀ ó máa ń pè nǹkan yìí min sha'a'ir ad-din, ara nǹkan ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ bá bú kankan bẹ́ẹ̀ abófin yẹ kúfúrú ni. Al-kufru akbar al-mukhrij min al-millah, kúfúrú ni tó gbé ẹ̀ jáde fún Ìsìlámù sanyányá tí ó sẹ́kù kankan Ìsìlámù lára rẹ̀. Láàmú àwọn ẹ̀fọn fi sẹ́yàn Lórí jẹ́ pé láwùjọ tá a wà yìí bẹ́ẹ̀ máa ń ka ọ̀rọ̀ àwọn àbá súnà, àwọn àmì ní kàfàrà yẹn ni. Bọ̀dẹ́ máa rí pé bí yóò bá ṣe súnà pé kó fojú ẹ̀ pé áàlù súnà lòun, ó kéré kó má kó sínú àwọn kátà sọ yìí. Ó kéré pàtàkì lọ ìmọ̀ lúmi o, ó tẹ̀ tó lọ ibà àbára wa yìí àmọ́ lúmi àmọ́ lọ ní àyín. Bí yóò bá wọ pé áàlù súnà ni mí tí ó sì máa ṣe bí áàlù súnà ló sọ, ó kéré kó má kó sí kankan náà àwọn tí wọ́n bá Ìsìlámù yẹn jẹ́. Lápẹjù ẹni sì nílọrin ní àyè nílò ẹ̀sìn náà nípa ìlú àfáà níbi. Kọ́nà gbogbo ayé wọ́n máa bàbà Ìlọrin ìlú àfáà. Wọ́n lọrin já ó yàtọ̀ Nàìjíríà. Wọ́n yọ̀ lọ́wọ́ àkàndínlẹ̀ yàrá ti sáwọ́ bí wọ́n rí Ìlọrin bó ti rí. Sí ìkọ́ ìlú ẹ̀rẹ́ ìfẹ́ yìí? Òun náà pẹ́ kàn rí pé gbogbo àwọn kan rẹ̀ ha lọ. Ẹ̀yìn ìdílókò tí ó lọ rẹ̀. Wọ́n ló tó lẹ́wọ́ lé sí ìgbà lọ́rọ̀ lọ́rọ̀ ẹ́
Wọ́n ẹ̀ka ní gbélé ibẹ̀ tí ò sí lọ́rin. Tó lè lọ́rin ó lòun sì lọ́rin. Ilé lọ́rin náà ní ilé ibẹ̀ ní.
ilé ìfẹ́ pé wọ́n ẹ̀sìn lọ́rin ládé yìí. Bí ó pẹ́ lù kan bí àpé Ìlọrin ìlú kìíní kan ẹ̀yẹ wọn ò lóró wọn ègbégún, wọn ègbégún kìíní kẹ́ẹ̀sì bá gbégún náà yá pẹ̀lú ewu tẹ̀ fún pẹ̀lú tẹ̀ ní ìdámọ̀ hàn tẹ́ ó tọ́ ní kẹ́ẹ̀rí mùsùlùmí nínú lọ́rin kó jọmọ̀ lọ́rin kó wá sùn ìjáàbù náà kán wá dé àtẹ́lì pé ìfá ìwé wọn fẹ́ sún náà kí wọ́n wọ́n lápẹjú ẹni sìn kí ọmọ máa lo ìjáàbù, ẹ wá fẹ́ sùn ìjáàbù rẹ̀ ná, ẹ wá wá ju Fatima lọ kíyà yìí kí wọ́n dáná sun. Kí ni ìtumọ̀ rẹ̀? Kéèsì ọ̀tọ̀ ní kó dáná sun lé, kí wọ́n dáná sun yàrá ẹnìkan ọmọ ẹnìkan orí ọ ọtún wá gbangba Fatima ní mọ́sálásí yàrá ìlànà yìí wájú wájú lọ sún nípa ń bẹ́ẹ̀ pé kí lọ́lọ́run ó ṣe kéta lọ mí lọ wa kí ẹ̀sán lọ dárò eléyìí ni ẹ wá ní ètè kúkúrú nílọrin, ẹ wá lẹ́ẹ̀gbẹ́gún kẹ́ẹ̀gbẹ́gún fẹ́ yá kẹ́ẹ̀fẹ́ ẹlẹ́bọ haran ní yín láti lẹ̀ wọ́n lè tún yín ṣe ni. Kọ́nà ọba tí ó sàmànà wa kó tí àlékún ìdáyà sẹ́ni kọ̀ọ̀kan wa o. La ilaha illallah wa dhalika bi an yastaftiha bil qawl aw bil fi'l lillahi ta'ala. Àfáàní kò tọ́ síbẹ̀ o. Kọ́dà báyìí pé ọ̀rọ̀ ẹnu, bó ti jẹ́ pé ọ̀rọ̀ ẹnu lèyàn máa fi ń búyàn àbí fi sí yẹ̀yẹ́, bó bá fi ìṣesí náà ṣe kò fẹnu sọ, ó wá fi ìṣesí reaction ó fi ṣe bẹ́ẹ̀, áfẹ́ni yìí ń bú ẹ̀sìn ni pẹ̀lú ìṣesí rẹ̀, kúfúrò ni. Aw bismin min asma'ihi, àbókọ ọ̀kan náà ó kọ́ lọ́n, aw bi sifatin min sifatihi al-mujma' 'alayha, àbáwọn òròyìn kan nínú àwọn òròyìn Ọlọ́run tí táwọn apá tí ìpanupọ̀ wà lórí ẹ̀ pé òròyìn Ọlọ́run rèé kí ẹ máa fi sí yẹ̀yẹ́. Àwọn yasufullah bi sifatin naqs, àbí kí ẹ máa ròyìn Ọlọ́run láwọn òròyìn tó yẹ pé ìmú àdínkù, ìmú ìkéré, ìmú ẹ̀ kí ẹ máa kéré Ọlọ́run. Àwọn yasubbu Allah ta'ala, àbí wọn bú Ọlọ́run, àwọn yasubbu dinillahi ta'ala, àbí wọn bú ẹ̀sìn Ọlọ́run, ka an yal'ana hadha ad-din, bí kí ẹni irú ẹ̀sìn òkòwò rèé, ẹ̀kú mùsùlùmí máa ń bẹ́ irú ẹ̀sìn òkòwò lẹ́ ń kéde yìí, kí ẹ̀wẹ́ pé sínú ẹ̀rẹ́ tí ó sì tó gbá bàbá tí yóò sí sáà bá yín wọ́n tó kọ́ àdìkalẹ̀ fún àbáyọ̀ àbá yín ni wọ́n gba kùránì lẹ́nu ànábì. Ìgbà táwọn àbá yóò gba kùránì lẹ́nu ànábì, àwọn kan wọn tó ń rí pọ́ọ̀tù àdébí ẹ̀sìn ànábì lẹ́yìn yẹn, wọ́n á ní ẹ̀sìn òsì lé ìlú ẹ̀sìn òsì wónú, ẹ̀sìn tó ní bá wọn kúnlẹ̀ ẹ̀sìn oko wónú, tó bá wọn bá tí yóò ṣe tó ti bẹ̀rẹ̀ ní oko tẹ̀sí rẹ̀ nínú Kùránì, wọ́n fẹ́ ní ẹnu hadith, ẹ wá ń pè kan yẹn ní ẹ̀sìn òsì, àwòrán àrùn dìínú ṣáṣí mùsùlùmí, àbí kó bú ẹ̀sìn mùsùlùmí kan tó kó mùsùlùmí yẹn ló dírẹ́sì bẹ́ẹ̀, àbó ṣe kankan ní ẹ̀sìn, ẹni yẹn ló wá bú nítorí ẹ̀sìn tó ṣe o sẹ́kẹ́sì lè ba rẹ̀ kọ́ kìí sí ẹ̀sìn lè ya rẹ̀, Ọlọ́run lọ bú ni ẹ̀sìn náà lọ fi sí ẹ̀yà wọn. Àwọn yẹ kó Inna hadha din mutaqallib. Ẹ̀sìn yìí kàn wá yapa ní, ó kàn wá da, ó kàn wá yapa táwọn bá tó gbé wá ní. Àwòrán jẹ́ àwọn yunasib àwọn la yunasib Asr. Àbí káwọn fi ẹ̀sìn yìí kò tẹ̀ bá kò yí mọ́ rárá. Èyí tẹ̀ ń sọ yìí ò bá kò yí mọ́, ẹ má sọ mọ́. Sẹ́pà náà fà ń sọ? Aláfà tó tẹ̀ wá múra kankan lẹ́yìn wá àti fánẹ̀ bá ń bẹ láyé yóò tún àdéhùn yìí sọ. Subhanallah. Sẹ́pẹ́ àwọn sàábẹ́ bí wọ́n bá ń bẹ láyé yìí wọ́n bá sọ èyí ọkùnrin kalẹ̀ wọn lẹ́bi o. Bá nẹ́bí bá wà láyé lónìí, torí àsìkò ànẹ́bí obìnrin ẹ̀yìn pòfẹ́sọ̀. Kánẹ́bí bá wà láyé ni àbánẹ́bí bá mọ̀ pé àwọn obìnrin ó padà máa di pòfẹ́sọ̀, ọ̀rọ̀ yìí bá ti sọ. Ṣé kó ti kéré Ọlọ́run ti kéré ànẹ́bí? Ó ti takò àyà kò hàn bó ti wà yẹn wà mà yẹn fi kú ánìhàwà bí ìgbà pé ìmọ̀ Ọlọ́run ọba ò jẹ́ knowledge tọ́lọ́ ọba kọ́ ànẹ́bí kò extend dé àsìkò yìí, kò ró tàsìkò yìí mọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn afáàfẹ́ fún wa pé Islam tọ́nà fẹ́ràn ànẹ́bí kò sí àsìkò tàbí àmọ́ Ọlọ́run fi parí tí ò lè bá wọn. Àwọn ló ti máa rí bẹ́ẹ̀. Lẹ́gbọ̀n ráwọn nǹkan kan àwa tá a fẹ́ tẹ̀sìn táyà wa kà wá pé pọ̀ láti fẹ́ ṣe léyìí, ẹ̀ẹ̀kan rí mákàrọ̀ yìí, ẹ̀ẹ̀kan rí àbáyọ, ọ̀nà àbáyọ, ẹ̀ẹ̀kan rí nínú Ìsìlámù yìí kan náà. Lápèjúwe, haramu ni kí mùsùlùmí kó gbé irun mẹ́, haramu ni mùsùlùmí kó ya píkṣọ̀. Àyàwó akáwé mùsùlùmí yìí pé àà iṣẹ́ làwá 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 làrírí ọmọ làtún bí kalẹ̀ yìí, ibi iṣẹ́ kan ti dá mi dúró yìí, ọmọ làtún bí kalẹ̀ yìí, àti ẹ̀rí tábì jẹ́ àyíká mu iṣẹ́ kan wá gbà mí láti fi bá wọn mà dọ̀rú wọ̀ sí dé fún wọn. Ẹ̀wò Ìsìlámù ti wá àbáyọ fún gbogbo nta tó ṣe ní haramu. Àwọn àsìkò ń bẹ̀ tẹ́ máa rí àwọn ìjọba fàmílẹ́tẹ̀ tutọ́, Ọlọ́run àwọn wá àbáyọ fún ọmọ ẹ̀ ìdáhùn pé Islam kọ́ ẹ̀sìn kí ni wàláhì ẹ̀sìn tó bá gbogbo amú ni. Ẹ̀wò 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 tó táwọn lónìí. Definition trọ́sà lọ́dọ̀ àwọn tí wọ́n gbé wá lọ́dọ̀ àwọn ilé èkó, ẹ̀lọ́ òdì sánárì, ẹ̀lọ́ òdì sánárì kí ní sáà ṣe tó pè ní ẹ́ trọ́sà. Ẹ̀lọ́ sẹ́ẹ̀sì sánárì sánárì gidi ni ó kí á lọ sí kọ́ lọ́wọ́ trọ́sà. Bí ẹ bá ní kí ní ti gbé sínú kí ní rẹ lọ́gọ́gù sọ̀rọ̀ àbí bí kí ní ti pè é di sálárì nù ọ̀hún tẹ̀sí wọn bẹ́ẹ̀ ó yá tẹ́sí ẹ̀ kọ́fí trọ́sà fún àkàfún àkágbọ́. Ìsọ́pẹ̀ trọ́sà mo sábúrò mi kan, mo ní kó máa wò ní à ó ní mo ní wà ní àná wo ó wá díjọ́ kejì, ó wá dé, ó wá ní à ó sọ́mọ̀ nípa trọ́sà ibi tá Nabi sallallahu alaihi wasallam tó ń ó ní bí kí mùsùlùmí sọ̀kòtò mùsùlùmí ó dé ibẹ̀ lọ́dọ̀ dẹ́gbẹ́nà trọ́sà gan lọ́dọ̀ àwọn èèbó. Aláàgbà gidi náà wàláì tẹ̀gbọ́n ọba tí aláàgbà fẹ́ fún láti ìyá wàláì olúwẹ̀ olúwẹ̀ lọ. Ibi tá Nabi ní sọ̀kòtò mùsùlùmí ó dé ibẹ̀ gángan ní èyìnbó pé tán pè ní trọ́sà. Wọ́n ní tán pè ní trọ́sà, èmi ò hébo rẹ̀ sẹ́rí bí o ọlọ́run ṣe léèbó. Ó ní fún bẹ́ẹ̀ láti fi ìgbà rògbóyà yìí tó fi dé bí kókó ẹsẹ̀ ẹlọ́fẹ̀ẹ́ sí ìlú ọlọ́run ẹ̀fọ́ lọ́fẹ̀ẹ́ kẹta táyé gbọ́. Wọ́n wò lé yín gbọ́ wọn náà wọ́n mẹ́ ọ́ yìí. Ẹ̀wò Islam, ẹ̀sìn tó yẹ pé ẹ̀sìn tó bá àdámọ́ mu ni. Gbogbo tí Islam yá máa ṣe wà láàrin ẹ̀kọ́ bá mẹ́ ẹ̀wọ̀ Yorùbá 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 bí wọ́n ṣe burú tó náà, ẹ̀há dá ẹ̀há ò dá ó kò yá bìbí àlèsù ọ̀nà Yorùbá ló sọ yìí ni ẹ̀há tẹ̀ ẹ̀dá ẹ̀pa bí wà fẹ́ wá ní ẹ̀pa sílẹ̀ yíyá sí ìyẹn ẹ̀há nẹ́sìn lọ ẹ̀pa sí owó àmì ẹ̀sìn o kò sí ẹ̀sìn o gbé inú làákàyè rẹ̀ ó kò yá bìbí àdámọ́ mi yẹn ni ẹ́ ó kí burúkú ni gbogbo bọ́lọ̀ ní kẹ́ kọ́fà wàhálà ni bọ́ọ̀ bá rójú obìnrin ojúlẹ̀ wà wà lọ́nà pé lágbájá fáìn ẹ̀ka bá lágbájá fáìn, wọ́n ní ọwọ́ obìnrin mo lọ́wọ́ ìyàwó tó fẹ́ sí ànábì ní ọwọ́ dáadáa. Ṣé ọ àwọn ọba ní àbí ọlójú ọwọ́ ni ẹ̀ta ẹ̀sí aṣọ sókè náà kí nǹkan wo ẹ̀kọ́ ti rí ọwọ́ àwọ̀ ẹ̀kọ́ ti rí ah dísà ifá ẹ̀ lọ́sọ Bóòlù lásán pé sísà yìí fáìn ju sísà yìí lọ, bóòlù ẹni ọmọ bọ́dá. Ìbójú lẹ́ẹ̀bì mọ̀, ó kò rí àbìlí. Òun lẹ́bí wàá rí wá dààmú ẹ̀. Ọmọ yìí dáadé, ọmọ yìí dáadé, wà nínú ọ̀sùn náà.
Náà báyìí bẹ́ẹ̀ bá.
Ẹ̀ ń dirí ká. Now, ẹ bá ká jáde yàrá. Abẹ́ bàbá ẹgbẹ́ fóònù ni. Kí lẹ́yìn ká dín?
An article of law covers the
Now, tẹ́gbà ní sí. Kí lẹ́yìn náà tó wí bẹ́ẹ̀?
Yorùbá gan-an ọkọ̀ jù lọ.
Ẹ lọ wo, ẹ wá wo àwọn Yorùbá náà, àwọn Yorùbá jọ ní ọdún ọ̀rọ̀ sọ kẹ̀m̀bẹ̀ ní wọ́n náà bá jọ àwọn òsè rere ní tùsáàkì ni.
Kẹfẹ́ ní nẹ́ẹ̀sì sáà tọ́rọ kókó tẹ̀lọ.
Wàláhì láàárín. Àwọn ọlọ́lá ilẹ̀ Yorùbá níjọ́ tẹ́gbẹ̀ẹ́ ẹni yìí o, èèyàn yìí ní lásìkò ní kẹ̀m̀bẹ̀ ní ọwọ́ sọ̀rọ̀ tí wọ́n ní tùsáàkì náà pé kẹ̀m̀bẹ̀ láti wọ́n mọ́ àwọn èèyàn yìí gbà náà. Asìlá Ìsìláàmù nu ẹ̀yà dúpẹ́ orí lọ́rọ̀ ṣe fún àwọn ajẹ́ mùsùlùmí. Sòkè yẹn sọ pé káwọn ibi tá a ti lọ, ó ní ká sọ pé Ìsìláàmù yìí àbí pàtíkúlà òfin yìí kò bá àsìkò yìí mú mọ́. Ẹ máa ọmọ tí wọ́n sọ. Àárín wọn ní ẹni wọn wí fún wa ní wọn ní pòfẹ́sọ̀ kan, òun ti jẹun yó lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni wọ́n ní ilé yunifásitì Èkó ló wà. Wọ́n lóun ní ayé ti lajú. Ẹ máa jà sí làdáni, ẹ máa jà sí ìmọ̀ mọ́sálásí. Ó ti ayé ti lajú ti kẹ́ máa fẹ́ ṣe ń dájà ayé ká ní ìmọ̀mù wọn ń jà sí ìmọ̀mù ni, wọ́n jà sí làdáni ni. Ẹ má yẹn làdáni mọ́sálásí, ẹ ti má yẹn ìmọ̀mù. Èyí ní ẹ̀sìn ìmọ̀mù bí yàrá adé tàbí wọ́n parí tàbí ó pò yín. Ọwá ní ẹ̀sà gbé irun kan tó ti pè láti sáwọ́dí kalẹ̀, ó ti wà Gẹ́ẹ̀sì, ẹ̀sì bọ́n Gẹ́ẹ̀sì ẹ̀ pé. Bó bá pè tán, èbí lákà mẹ́rin, ẹ wọ́n ti rìkọ́dù àwọn ọ̀run kan, bó bá láti kò tẹ́kì ẹ píkì ẹ̀. Ẹni tó bá tàbí òfìsí náà ló yá. Ẹ bá ti kò ní ti kẹjẹ ìmọ̀mù làákàyè tiẹ̀ tó nù. Ẹ wo làákàyè ti dọ̀tí tó pẹ̀lú pòfẹ́sọ̀ tó lòun ní. Ẹ wo pòfẹ́sọ̀ tó lòun ní. Ṣé kó wá gbé wá pé kò ní ìka ẹ̀ mọ́ lọ skul mọ́? Àkíní káyọ̀ láyé íńtánẹ́ẹ̀tì? Kẹ́kẹ́ ẹ̀ mọ́ lọ skul ẹ̀kàn plé rẹ̀ náà ni. Ó yẹ máa gbọ́. Ṣé kíláàsì ní máa dàrú? Àá ṣe yọ mọ́nítọ̀. Kọ́lá mọ́nítọ̀ nìkan kọ́ class rep lọ́nà àgbàlagbà. Àwọn tó ti wà láyé ṣiṣẹ́ kó ta ní ẹni class rep. Ẹ class rep tí wọ́n mójú tó wọn. Ìyẹn sọ̀rọ̀ ní ìmọ̀ mú. Sókè yẹn sọ pé Ìsìlámù yóò bá àsìkò yìí mú. Wàláhì àdé kúkúrú ni. Àwọn èèyàn ti ń sọ ọ́. Àwọn kan bẹ́ẹ̀ mọ́jọ́ tí wọ́n ń sọ lọ́wọ́. Wọ́n ní àbí ìpàdé akúnlẹ̀ lásìkò ànábìnú. Lásìkò táwọn kan yá yẹn ń gbẹ wà létí. Àwọn oníyẹ àwọn akúsí láti jọ iná wọn ò yà wá yẹ. Ẹ wo tó bá nìsí. Ọwá dé ẹ̀ sábà wá dúró bá wọn. Alihamdulilayi tápà ń ṣe súnà.
Tó pọ̀.
Ẹnìkan tó ní pé bí yóò bá wọlé torí ìkúnlẹ̀ gbogbo tápà ní wọná. Tápà tí ń ṣe bẹ́ẹ̀ káwọn lọ́bàá wọ pé káwọn lọ́bàá bá lè fi ìjíṣẹ́ fún níjọ́ náà pé káníkọ́ ní àṣẹ yìí bí yóò bá ṣe ajẹ́ pé ẹjọ́ wọn ló pọ̀. Làákàyè kọ́ àìmọye tápà tí ń ṣe súnà.
Pẹpẹpẹ.
Gan akáàní
Gan kódà fílẹ̀jì tó jẹ́ pé súnà ni.
ẹ̀rùn
Kánrán bẹ lọ́kọ̀ sílẹ̀ sága.
tó ẹ̀rọ tó ọmọ ẹgbẹ́ ìjà máa fi làákàyè wa káwọn fi kó bára wa mọ́. Ẹlòmíì mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀ ní kó bá kéèyàn ní pàtíkúlà nǹkan kan tí láwọn tó wáyé kò bá síláwọn mọ́. Kèé ṣe kó síláwọn lásán wá kéèlé yìí kò bá síláwọn mọ́. Obìnrin tí mo ní kọ́ọ̀bù tí táyé lajúdé yìí, wọ́n náà tún mo ní kọ́ọ̀bù kó lọ sẹ́ gbèyàn láyé rẹ̀. Ó kọ̀ sọ́kọ̀ wáyé kò fẹ́ jòkó lé kò sí full house wife mọ́nà èyí tó ọ̀sẹ̀ yìí fẹ́ wọ́n débẹ̀ náà nù. Àti Ìsìlámù lélẹ̀ yìí. Ẹnìkan tí ó ní orí ẹlẹ́yà tó kọjá tí ìjábọ̀lẹ̀ wá ń wọlé ń àfáà ló pèrè o. Àhádà lè Islam, ẹ̀rọ ìlàbáwá, àhádà lè Islam. Ó ti dọ̀tí ààrẹ àti lábàá náà ẹ̀sìn wo yí ọkàn gbédè ni. Bẹ́ẹ̀ sì bá yí ọ ọmọ tó máa fi ọdẹ ẹgbẹ́ sábà sí lélẹ́yìí. Ọ̀wá ní ẹlẹ́ Islam nu bá Nábì sallallahu alaihi wasallam bó ṣe dìfá ìjáàbù nígbà tó bèèrè lọ́wọ́ rẹ̀ pé bó ṣe sọ yìí tá a bá débi tẹ́gbìn wà ń kọ́ yóò máa kẹ́gbìn. Ẹ̀tọ́ wọn fi tẹ́rán tí ò ní sọ tinú ààrẹ àfi tí wọ́n fi rán ó ní tọ́ bá débi ẹ̀gbin náà kò ní ọ̀ka kìnnì bẹ́ẹ̀ bọ́ bá débi tílẹ̀ ti gbẹ́ ó ti máa nù. Kọ́lá kò ní sọ ọmọ wọn méjì.
Tó bá ti ní tẹ̀gbígbà báyìí, gbogbo tó bá yí, gbogbo tó bá yí. Sọ̀rọ̀ kọ́ ọmọ ẹja máa kọ́ ká máa pẹ́ mu wa, ká máa fún jàmù. Tó lè sọ lẹ́gẹ̀ẹ́ bẹ́ẹ̀ rí ó ní ká sọ pé Ìsìlámù yìí o àá la yunasibu àádá al-habl, kò bá kò yìí máa o. Àwọn yastahzi'u bí malaikatillah, àbí kó máa fa màláìka sí yẹyẹ, àwọn bi wahid minhum, àbí kanu màláìka gẹ́gẹ́ bí àwọn ṣíà bọ́sẹ̀ fi màláìka Jibril bọ́sẹ̀ fi ṣe yẹyẹ, kàn yasubba malakul maut, bí kí ẹ máa búkú, kí ẹ máa búkú màláìka kú. Màláìka kú yẹ ó máa burúkú ọ, ó dájú bá kí ẹ màláìka kú. Ẹlòmíì gbọ́dọ̀ Ọlọ́run dájú. Ṣé láwọn àfáà yẹn bíbí à Ọlọ́run kó sànù wọn bá wọ́n ní sọ́mọ́ ẹ̀ẹ́dọ̀ bó ṣe Ọlọ́run ó fẹ́ gbọ́dọ̀ nù o. Wọ́n ní sallallahu alaihi wasallam, ó dùn àbí ó dùn? Gbogbo bí tẹ́ ẹ bá ti ń gbọ́ sallallahu alaihi wasallam ẹ̀ ń dùn. Gbogbo tó bá ti pariwo Ọlọ́run abúlé tẹ̀lé mi, Ọlọ́run lọ́ba burú. Ẹ̀wọ̀n àfa bíi kí ẹrù bá ní àwọn àfa ìlàkà ìlú tọ́ làkà ìlú tí ọ ná ẹ wá ń fi aburú ẹ ń fi ti sọ́nà lọ́wọ́ pé gbogbo aburú inna Allah àtọwọ́n ti fa wal khairu min rasulillah subhanallah ṣírkù gidi. Gbogbo bí kan máa ti ń dún wọn kó máa ànẹ́bì ni ànẹ́bì ló wọn dùn. Àwọn àti pé Ọlọ́run ooo aburú nù Ọlọ́run àà wàláyé kúkúrú ni. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ọ, ẹ gbọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, kúkúrú ni ó. Àìfi aburú sọ̀rọ̀ ọba al-khayr wash-sharr min Allah, kò sí ìtí wọ́n á sọ̀rọ̀ ànábì bẹ́ẹ̀. Àbánábì lóní ká máa bímọ, Ọlọ́run ní kọ́ máa kú. Irú onú wo lẹ́yìn wá ní òun ẹ tí wọ́n ń tọrọ wọn tẹ́ ń bèèrè lọ́wọ́ Ọlọ́run, tẹ́ ń bèèrè lọ́wọ́, tẹ́ ń bèèrè lọ́wọ́ ànábì Ọlọ́run sàbí ní Ọlọ́run. Àbí wọ́n ṣe ń bá jábà ìdíwá sọ́dọ̀ yín tí a níbi ọmọ àbábá wọn rí Ọlọ́run ṣe fún ọ, èyí sọ fún ànábì ó ṣe fún wọn. Irú àwọn ọ̀nà báyìí náà èèyàn ń bú Ọlọ́run. Àwọn kọ́sìnàtò jahannama, àbí kí ẹ máa bú àwọn màláíkà tí wọ́n ń sọ jahannama, kí ẹ máa bú wọn, àbí kí ẹ máa fi wá sí ẹ̀yẹ́. Àwọn yastahzi'u àwọn yasubbu shay'an min kutubillah, àbí kí ẹ máa bú tíra kan nínú àti Ọlọ́run tó sọ̀ka ìlàtí sámà, àbí ká máa fi kan sí ẹnu wọn. Alukuhani ni, Injilu ni, Tàwọ́ọ̀tù ni, Zabur, àwọn tá a mú kọ́ wọn náà kó túbọ̀ yìí ká máa fi wọ́n sí ẹ̀yẹ. Pàtàkì lọ alukuhani tó wà lọ́wọ́ ìmì àti lónìí, ká máa fi kuhani sí ẹ̀yẹ, ká máa bú alukuhani karim, kà ń yẹ sọ́bà alukuhani, ká máa bú kuhani, àwọn yastahzi'u bihi aw bi ayatin minhu bil qawl, àbí ká máa fi ṣe yẹ̀yẹ́ àyà kan nínú àyà Qur'an pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, àwọn bìlìfín, àbí ká máa fi ṣe yẹ̀yẹ́ pẹ̀lú ṣe bí a yuhinnahu bi wad'ihi fil qadrat, bí kí ẹ máa fi al-Qur'an Karim sí àwọn àyẹ̀gbin àwọn afẹ́jálá bínú bá ẹwà ní àyà Qur'an, ẹwà ní kan lọ rí mọ́bi sàárè àyà Qur'an kílẹ̀ ń wá, kílẹ̀ ń wá. Ẹwà mú àyà Qur'an, ẹ ní kí omi háídọ̀, ẹ̀gẹ́ háídọ̀ nìkan fi hàn ẹ bọ̀ láyà ẹ̀gẹ́ háídọ̀ Al-Qur'an Karim tó pẹ́ wọ́wọ́, ẹ sì gbẹ́sẹ̀ lé Qur'an, ẹ sì bá wẹ̀ lórí ẹ̀, ẹ rí Qur'an mọ́lẹ́wẹ̀ kílẹ̀ ń wá owó. Ẹ wá ń fi ẹ̀gbin ẹ sì parí kọ́yà wọn ni wọ́n ní ká fi parí sínú sálángá. Àwọn míì asọ́ sínú náà, àwọn yìí mú ìdíbà nù, iná ti máa ń jó, ẹ máa wá ní gàrí bí Ọlọ́run sàmúnà wà ó. Wọn náà ṣe dáàlì àbáǹkó bá jọ ọ̀rọ̀ yẹn tó ahadan min anbiya illah, àbí ká máa bú ẹnìkan nínú àwọn ànábì Ọlọ́run ala nubuwwatihi, pẹ̀lú ìjà ànábì rẹ̀. Kí ni àìrí ànábì Nuhu sallallahu alaihi wasallam, alayhi salatu wasalam, òun ò ní sùúrù. Ẹ̀bà ni Nuhu lèmi, Nuhu lèmi o, èmi ẹsẹ̀ Muhammad o, Nuhu lèmi, èmi ẹsẹ̀ Muhammad o. Ànábì Ọlọ́run wa ní ìwọ, ànábì Ọlọ́run wa ní ọbí wọ́n bí èrè rèé Ọwọ́n á fi ànábì Ọlọ́run wé wọn rárá dá ọwọ́n ànábì mú wò ní sùúrù. Kò ní sùúrù kí ni? Èèyàn jíṣẹ́ fún 950 years. Kí wọ́n pè yàn sí yọ̀nà náà ọba. Níbo ni wọ́n ti bá tẹ́lẹ̀ tó ń ṣe pé? Wọ́n àti èlò ọ̀sẹ̀ tó ń ṣe pé òdìbí wà sí dídá lọ sí káàkiri.
Ọlọ́pàá yàn.
Ẹ̀wọ̀n ọlọ́pàá yàn ọ́fì gbógun. Ọ̀wá ní òjò nú. Èèyàn ti wá èèyàn bá yẹn sọ̀rọ̀ náà bá complete 950 years. Wọn gbọ́. Wọ́n ti nà náà ní àwọn wọ́n làwọn lè lè gbọ́ mọ́. Àwọn lè lè gbọ́ mọ́. Wọn ò sì ní bí dáadáa kalẹ̀ Abú wọn. Dípá kọ́ńkọ́ lẹ̀. Kí ni làwọn ṣe fún wọn? Ṣebí tó òṣèlú wọn ní kẹta tí ọ̀rọ̀ àṣù wọn. Ẹni tó ní kí sàrà tí wọ́n wọlé ní sáà tí lọ sún wọn. Ẹni àwọn tó ní sára wọn èrí èrò sì ni èmi ẹwà wọ́n sà fún mi ní 1 million. Wọ́n mú 10 million. Ẹni ẹgbẹ́ bá fẹ́ ìpadà fún 10 million fún mi 10 million. Wọ́n fún mi 10 million. Kẹ́nìkan wá ní kọ́ mọ́ wọlé. Ní sáà tí lọ sún wọn. Ṣé bí wọ́n fi rẹ̀ wé núhù? Ṣèbí torí owó ni wọ́n fi ń ṣépè. Torí wọn fẹ́ bàtà àwọn èèyàn jẹ́ èèyàn ń jíṣẹ́ báwọn èèyàn. Complete 950 years wọ́n lẹ́ àwọn ọ̀bọ. Ọwọ́n ní kó má pa wọn rẹ́ àá sùúrù pọ̀. Ọwọ́n ní wẹ́ẹ́ nínú sùúrù àwọn kaba yìí èèyàn ń bú ànábì Ọlọ́run ọba ni o. Àwọn èèyàn sẹ́ẹ̀sì òbí hìn àbí kẹ́ máa fi àwọn ànábì Ọlọ́run ọba sí yẹ̀yẹ́ kà ń yẹ sùn bá nàbí bí kẹ́ máa bú ànábì. Ẹnìkan ló bú ànábì mẹ́jọ ní àwọn ọ̀nà tí bú ànábì pọ̀. Bí kẹ́ pé ànábì òun kọ̀ bí àwọn ní sẹ́wù amúra Tìjàní, ó tún ní sẹ́wù ó ní amúra Tìjàní olólóore ju ànábì lọ. Nílẹ̀ ní kánú ẹ̀rọ ti wí wọ́n ti so ẹ̀ sí court, wọ́n gbọ́dọ̀ sí ẹ̀dá court. Àwọn tẹ̀lé àwọn bá tó wá túlẹ̀ àwọn Haúsá àwọn ọ̀dà kan wọn tí wọn àwọn bá wọn wá dà lóru lọ. Wọ́n sọ tẹ̀lé àkọ́tún Gánà. Ẹnìkan náà sì kọ́ máa náà rí tó náà bú àlẹ́ ẹ̀ nígbà tí wọ́n láwọn méjì Nàìjíríà tán láwọn obìnrin náà ṣe tán máa ń rìn òun ni tí wọ́n ní wọ́n ṣe nígbà yẹn. Àwọn mùsùlùmí wá dìde báwọn ọ̀gbà ní Nàìjíríà. Pépà kan á gbé ní Kánò àmì ní Kaduna. Òun ní bánẹ́lì gan wà láyé gan báwọn ẹni dá tó yóò nǹkan tí ó mú bẹ́ẹ̀. Wọ́n sún lẹ́sẹ̀ rẹ̀ náà ìyáwó náà kọ́ náà yọ náà. Sùkíyàn rí mùsùlùmí wọn sọ̀rọ̀ báyìí. Kò dá o kí ẹ máa bọ́ àná Muhammad sallallahu alaihi wasallam. Àbí kí ẹ lọ pé àsàájú ẹnìkan ju àsàájú ànábì lọ. Gbogbo lẹ́yìn náà ẹ̀ ń fa ànábì ṣe ẹ̀ ń rí dípò àná Muhammad sallallahu alaihi wasallam. Àwọn yẹn sẹ́sì òbí àbí kí ẹ máa bá níbi ṣe ẹ̀yẹ. Àwọn ọ̀nà tẹ́ ẹ̀ máa níbi ṣe ẹ̀yẹ pọ̀. Kẹfẹ́ pànẹ́bí láyé ayé lọ́run ọ̀fà ànábì ṣe yẹ ọ̀rọ̀ tí sànábì lè sọ ẹ́ ọ̀fà ànábì ṣe yẹ ni. Ìrábì náà sí èdè ọpọlọ ṣe yẹ ni. Ọmọ àtàwákà láìláìlàlá. Ìkan bẹ̀rẹ̀ náà mùsùlùmí. Kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ kẹ́lẹ́ kan bẹ́ẹ̀ ò bá lọ jẹ́ fún alùsùn náà àwọn kan yóò máa kọ́ sí. Ẹ ọmọ wàlẹ̀ àṣírí, ẹ̀yọ́ ọmọ wàlẹ̀ àṣírí. Ẹ dákun. Ayé àkùrá àṣírí ẹ wọ́n ń fi aburú ẹ fẹ́ gbogbo àwọn pọ́ìntì kọ̀ọ̀kan yìí àwọn ẹ tí máa sọ aburú ni. Ẹ bá yẹ tó burú áá ọmọ wàlẹ̀ àṣírí àwọn ilé. Bàtà àwọn tó máa ń jẹ́ kó ọmọ àzáwáká ẹ̀sán wá pọ̀ bí ìgbé ọmọ záwáká lásán ẹ̀ wúlò. Ìzáwáká wà wúlò fọ́ ẹ gbọ́ mi dábì náà sí èdè àwọn ọ̀rọ̀ tí ó lé sínú.
Àti ìwádìí àtúmọ̀.
Gbogbo àwọn ọ̀nà báyìí wallahi àbí à ń fi ọmọ bá sí ẹ̀ ní bí kẹ́ máa ka iná àtẹ́ná ẹlẹ́rìn ẹ̀ka náà tẹ́lẹ́kún iná àtẹ́ná ẹ̀ńtẹ́lá iná ẹ̀ńtẹ́lẹ́kọ́ rọ́kẹ́tì kọ́dà wọ́n tún ka iná àtẹ́ná èwo tún ní báyìí take away. Iná àtẹ́ná take away ọmọ ẹgbẹ́ lọ lẹ́jọ́ àwọn àbá yìí wà láyé lọ́lọ́run ẹ̀ tí wọ́n á lálàá sí Ìsìlámù wà lọ́lọ́ kúfúrú ni. Ẹ wọ́n fi kó báwọn èèyàn.
Ọlọ́run fẹ́ràn.
Ẹ̀yìn àbá àtúntò wà láì sànúfẹ́wù wà láì àti gbogbo àwọn tí ẹ̀kọ́ ẹ̀ sí tìmọ́ sí wọn aláyé wà láì àti ẹ̀ ọlọ́ọ̀ fẹ́ràn kúlí. Ọwọ́ kókúlé before they wá kókúlé lọ́wọ́ àti ìwọ̀n á wà láì ìwọ̀n á kúlí ọkọ̀ á kúlí náà.
Ó jẹ́ àgbà. Ó jẹ́ àgbà.
Báyọ̀ yẹ kúlí ó tà nínú àwẹ̀ ni. Ó wá kó akúlí ó ní kúlí ló dáa jù. Wà láì ọlọ́ọ̀ fẹ́ràn kúlí kúlí wà láì ọ̀hà Kúlẹ̀ àwọn àbí náà kúlẹ̀ yá ayọ́ àríkà kúlẹ̀ kúlẹ̀ kọ́nù kan wàláì sọ̀rọ̀ tó ń náwó náwẹ̀ wàláì àbí gbogbo àwọn ọ̀nà ọ̀dọ́ bá ní kúkúrú làwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run mọ́sàbá sí àwọn afáàsùn náà. Àwọn náà because àwọn lẹ́yìn náà wọ́n náà rí sínú ẹ̀. Lọ́wọ́ lọ́wọ́ fún máa wò láì lónà àmà àbáwọ̀ àbí ṣe báyìí tí ẹ bá sọ Ọlọ́run lẹ́yìn àwọn àfáà yìí irú ṣe sí náà àwọn ẹbá jọ ń ṣe ni. Ọlọ́run kò yẹ ká máa rẹ́rìn fáwọn pípù yìí. Iná gidi ni tí ò ní jáde fún bẹ́ẹ̀ níbà kébé yóò rà ju wọn fún bẹ́ẹ̀ kí máa ṣe náà àwọn ẹyẹ bọ́ọ̀bì. Iná ìjà nàmà nípa tánàbí sallallahu alaihi wasallam fún iná ìjà nàmà ẹ táǹtì ẹ pẹ̀lú nípa iná ìwà kéré jù by 7 7 70 ó ní Ọlọ́run ọba tó kéré jù tó fi jẹ̀rẹ̀ náà. Ẹ wá wo ti ká àwọn ìyá wa mẹ́fẹ̀ẹ́fà ìbáwọn ìyá wọn lọ́sọ̀ lásán àbí wọn lọ́nà ni àwọn tí wọ́n ń ké náà sí ní sẹ́ńdà yìí. Kálukú yà wá bẹ́sẹ̀ yà ẹ̀kọ́ ọ̀rọ̀ àwọn ẹ̀rọ àfẹ́ ìyá mi yọ ọ̀nà ìlà tí wọ́n kó bá wọn ìyá yìí. Ẹ máa ká náà sílẹ̀ lẹ́rìn bàtà fẹ́ sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí ló fi sọ̀ kalẹ̀ ọ̀rọ̀ máa já sẹ́rin kọ́nà wọn ní kálọ̀ nínú Kùránì. Wọ́n tó fẹ́ ṣàdúrà fún kí ló dé lọ́wọ́ ẹ̀tọ́ Ọlọ́run kẹ́ẹ̀sì wá di ẹlẹ́bọ gan bẹ́ẹ̀ ya gbèrè lọ. Ẹ wá ńlá láti tó hàn lójú àwọn èèyàn. Ẹ tún wá ń kó bá àwọn èèyàn because àwọn èèyàn rí rí ẹ̀sìn pé ẹ̀sìn lélẹ̀. Ó wá pọ̀ lẹ́ ó pọ̀ àwọn ìjà burata nínú àwọn ọ̀nà tí àwọn ẹ̀fín kó sí ṣíríkù ẹ̀ẹ́dẹ́gbàgbéyà yìí kọ́lọ̀ bá kí ó ṣe àlékún tó sọ̀rọ̀ fún wa o. La ilaha illallah kó bá wà pa àwùjọ yìí má. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Ẹgbẹ́ lọ́kẹ́ pọ̀.